Ìwọ sáà máa ṣàtìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ìwọ alátìlẹ́yìn òtítọ́. Ìwọ tó tún ti bẹ̀rẹ̀ àṣepa ìwọ rere nínú ayé mi ní ọwọ́ lọ́wọ́ báyìí. Ìwọ tó tún jẹ́ agbára jù bẹ́ẹ̀ lọ síwájú àti síwájú nígbà gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo yìí mo dá padà sọ́dọ̀. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́. Èyí fún títóbi agbára nínú ayé mi, èyí fún àṣepẹ̀rẹ̀ nínú ayé mi, fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn nínú ayé mi. Ètò pé ìwọ ń jẹ́ agbára fún mi ní gbogbo rẹ̀, wọ́n sì tún jẹ́ agbára fún mi títí lónìí, wọ́n tún jẹ́ agbára fún mi títí lónìí àìnípẹ̀kun. Àti fún gbogbo àṣepẹ̀rẹ̀ tí wọ́n tún ṣe ní ayé mi láti lè wá, ètò tuntun bẹ̀rẹ̀ ṣe ní ọjọ́ tòní, ètò tó mo tẹ̀síwájú láti mọ ṣe nígbà gbogbo ní ọ̀tún ọ̀tún ní rere lójoojúmọ́. Ògo, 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 ìyìn ọpẹ́ ní forúkọ rẹ, ọpẹ́ ìyìn àtògo ní forúkọ rẹ. Mímọ́, mímọ́ jọ tó pé ìwọ kì yóò dẹ́kun àti mọ ṣe ohun tuntun ayọ̀ rere nínú ayé mi, ìwọ kì yóò dẹ́kun àti mọ ṣiṣẹ́ ìdàgbà nínú ayé mi. Mo sọ wípé ìyìn àtìlẹ́yìn rẹ, alátìlẹ́yìn tó láìdodo, ògo ní forúkọ rẹ, alátìlẹ́yìn tó láìdodo, ògo ní forúkọ rẹ, àní bábọ̀ mi mímọ́, àní torí pé ìwọ nìkan lọ́pẹ́ yẹ, ìwọ nìkan nìyí yẹ, ọpẹ́ àti ìyìn ògo mímọ́ lọ́ba gba ọpẹ́, Olúwa gba ìyìn, ọpẹ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, tíṣẹ́ mi mọ̀ yàn ọ́ tí mo gbórúkọ ga nítorí pé dára kò ní àwùjọ kò lẹ́gbẹ́, ògo ìyá ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Éfésù orí 2, ẹsẹ̀ 4 dé 6. Éfésù orí 2, ẹsẹ̀ 4 dé 6 rẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tí ń ṣe ọlọ́rọ̀ ní àánú, nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fi fẹ́ wa, nígbà tí àwa tilẹ̀ ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. Oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là, ó sì ti jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì ti mú wa wá jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: ìfẹ́ Ọlọ́run, ikú àti àjíǹde Jésù Kristi gbà mí lọ́wọ́ ìbínú gbogbo, mo bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo. Ìfẹ́ Ọlọ́run tó tóbi, tó ga jùlọ, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, tẹ́nikẹ́ni ò lè ròyìn rẹ̀. Ikú àti àjíǹde Jésù Kristi, ìrúbọ ètùtù fún ìgbàlà aráyé pátá, fún gbogbo ẹnikẹ́ni tó bá gbàgbọ́ láti di ọmọ Ọlọ́run, ojúlówó ọmọ Ọlọ́run, ajogún Ọlọ́run àti àjùmọ̀jogún pẹ̀lú Kristi. Òun ló gbà mí pátápátá kúrò lọ́wọ́ gbogbo tí ṣe ìbínú gbogbo. Òun ló gbà mí pátápátá gbogbo tí ṣe ìlara àti ìkanra gbogbo. Òun ló gbà mí pátápátá gbogbo tí ṣe ìbínú gbogbo. Ìjọ jẹ́ pé kí ni? Mo di òmìnira, mo sì bẹ̀rẹ̀ sí ní tayọ nínú ògo tó ga jùlọ. Bí ọjọ́ ṣe yọ tuntun lójoojúmọ́, tí òòrùn yọ tuntun lójoojúmọ́, òṣùpá ìràwọ̀ tuntun lójoojúmọ́, pẹ̀lú ògo tuntun tí ò ṣe, tí ò dákàwé, tí ò dábìjọ, tí kò sẹ́nikẹ́ni tó lè dá wọn dúró àbí gbé wọn pamọ́ àbí ní wọn lára. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ èmi náà yọ tuntun lójoojúmọ́, tí mo sì ń tayọ nínú ògo tuntun lójoojúmọ́, nítorí pé kí ni? Àṣẹ àtàgbára Ọlọ́run ni. Ìwọ náà ńkọ́? Ṣé ìfẹ́ ńlá Ọlọ́run tí kò lẹ́gbẹ́ ni, ikú àjíǹde Jésù Kristi, ṣé ó gbà wọ́n náà lọ́wọ́ gbogbo tí ń ṣe ìbínú gbogbo? Ṣé ìwọ náà jẹ́ tó ń tayọ nínú ògo ní òtítọ́ àti lódodo? Tí ìfẹ́ Ọlọ́run àti bẹ́ẹ̀ ti pé ikú àti àjíǹde Jésù kò bá gbà ọ́ nínú gbogbo tí ń ṣe ìbínú gbogbo, ó túmọ̀ sí wípé kí ni? O nídìí láti wádìí ayé rẹ dáadáa, ibo ló kù sí. Tí ìfẹ́ Ọlọ́run àìlẹ́gbẹ̀dì tí kò ṣe ròyìn tán, ikú àti àjíǹde Jésù Kristi tí ó bá lè gbà mí lọ́wọ́ gbogbo tí ń ṣe ìbínú gbogbo, kì í jẹ́ tó ń tayọ nínú ògo, mo nídìí láti wádìí ayé mi láti mọ ibi tí mo kù sí. Ó túmọ̀ sí wípé kí ni? Ibi tí mo kù sí níwájú Ọlọ́run ó sì pọ̀ dáadáa ju bí mo sì fojú sùn àti mo sì fojú sọ́nà lọ. Nítorí wípé kí ni? Ìfẹ́ àìlẹ́gbẹ́ tọ́lọ́run ní sí ènìyàn, ìtọ́ fi fọmọ bíbí rẹ̀ kan sílẹ̀ láti kú, láti jìyà, láti jíǹde ni, láti fi ra ṣe ìrúbọ ni, kì í ṣe fún nǹkan méjì, láti gba gbogbo ènìyàn Kúrò lọ́wọ́ gbogbo tí ṣe ìbínú, ìkanra, ìlara àti ogun, ègún, èpè àti májẹ̀mú àti gbogbo tí ń jẹ́ ọ̀tẹ̀ gbogbo ni. Kì í ṣe láti kiri láti mọ fi wá sílẹ̀ nínú ìyà, òṣì àti iṣẹ́ àti ìpọ́njú kankan rárá. So èmi àti ẹ, ẹ̀rí dájú wà wípé kí ni nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ Ọlọ́run alààyè, ikú àtàjẹ́ Jésù Kristi àti bọ́ọ̀lù gbogbo tí ṣe ìbínú gbogbo. Kí wá lóhun náà tó tún wá wà tó tún lè mọ jẹ́ ẹrù àbí ìdúnkokò àbí ìdíwọ́ àbí ìdènà fún wa láti mọ tayọ nínú ògo? Ó yẹ ká wádìí ayé wa, ká sì mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé. Amen. Nítorí pé tí ó bá sí ṣùgbọ́n kan nínú ayé ẹnikẹ́ni nínú wa, gbogbo wa pátápátá láti dé ní ìgbàlà kúrò lọ gbogbo tí ń ṣe ìbínú, èyí yòówù kó wù kí ó jẹ́. Ọgbọ́n tẹ̀sẹ̀ Bíbélì sọ ni ó ní ṣùgbọ́n Ọlọ́run ẹni tí ń ṣe ọlọ́rọ̀ ọlọ́rọ̀ ní àánú nítorí ìfẹ́ ńlá rẹ̀ tí ó fẹ́ wa. Ẹni tó jẹ́ ọlọ́rọ̀ taburata rẹpẹtẹ tí kò lókà tí kò lẹ́gbẹ́ ní àánú nínú ìfẹ́ láti tó ga jùlọ tó fẹ́ wa, kí ni tó ṣe? Nígbà tí àwa ti kú nítorí ìrékọjá wa, ó sọ wá di ààyè pẹ̀lú Kristi. A ti kú lọ́jọ́ tó ti pẹ́. Nípa kí ni? Bẹ̀rẹ̀ láti inú ẹ̀ṣẹ̀ èyí tí àwọn ọ̀ràn ìṣáájú ti kọ́kọ́ dá. Nípa kí ni? Nípa àwọn ère tí wọ́n gbé kalẹ̀ àbí àwọn òòṣà àbí àwọn mìíràn tí wọ́n ń bọ, tí wọ́n fi dípò Ọlọ́run. Nínú ọ̀rẹ́ nìkọ̀ọ̀kan wa, ó ní tí wọ́n lò gẹ́gẹ́ bí ohun ìrúbọ ètùtù. Orò tí wọ́n ṣe, kí ni àwọn nǹkan tí wọ́n lò tí wọ́n fi ń ṣe àwọn orò wọ̀nyí tí wọ́n fi dípò Ọlọ́run? Àwọn nǹkan wọ̀nyí púpọ̀ nínú rẹ̀ ló ń ja ọ̀pọ̀lọpọ̀ wa lógun. So tó sì sọ ọ̀pọ̀lọpọ̀ díẹ̀ díẹ̀ kíkí ni kò ní ìtẹ̀síwájú àbí ìdàgbàsókè rere. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ló yẹ ká ti jẹ́ ní ìgbà yìí pátápátá tí kò yẹ kí wọ́n rántí mọ́ láyé. Ṣùgbọ́n Ọlọ́run ẹni tó pọ̀ ní ọrọ̀ ní àánú pẹ̀lú ìfẹ́ láti kò lẹ́gbẹ́, òun ló sọ wá di àyè padà nípasẹ̀ ikú Jésù Kristi. Tó jẹ́ pé kí ni èmi àti ẹ gbogbo tí ń ṣe ègún tó ti fìdí múlẹ̀ tí wọ́n ti ṣiṣẹ́ tí wọ́n ti fi lọ́lẹ̀ nínú ìran wípé ànínú rẹ̀ nìkọ̀ọ̀kan wá wípé ọmọ ológo kò gbọ́dọ̀ ti bẹ̀ jáde, kò fi wá sí ìmúṣẹ. Ó fi ń fún èmi àti ẹrù. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe rere nínú ìran náà, nínú ìran nìkọ̀ọ̀kan wá, ògùn yẹn ó ń fún èmi àti ẹrù. Gbọ́ mi, àánú tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ tó tún ju ọ̀rọ̀ lọ ni, pẹ̀lú ìfẹ́ Ọlọ́run alẹ́ yìí ni, pẹ̀lú ikú ìtàjẹ́sẹ̀ ìrúbọ àti àjíǹde Jésù Kristi, òun ló gba èmi àti ẹ tó sọ wá di ààyè. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni, tipẹ́tipẹ́ wọ́n ti fi wá rúbọ tán. Ṣùgbọ́n àwọn kan bẹ tí wọn ò sì bọ́ o, nítorí pé kíni wọ́n kọ̀ láti gba Kristi Olúwa tó gbàlà wọn, nítorí pé kíni wọ́n kọ̀ láti gbé nínú ìfẹ́ Ọlọ́run. Wo agbára kọ́, ọgbọ́n kọ́, mímọ̀ ṣe kọ́, àánú ni. Ọgbọ́n tó rí ni, oore ọ̀fẹ́ ni a ti fi gbà yín là. Kì í ṣe agbára, kì í ṣe pé mo pé o pé, kì í ṣe pé ẹnìkankan nínú wa pé. Oore ọ̀fẹ́ la fi gbà wá là. Oore ọ̀fẹ́ tí ọ̀gá tó lọ́n fi gbà wá yìí nípa àánú rẹ̀ tó pọ̀ ní ọrọ̀ ni, nípa ìfẹ́ àìlẹ́gbẹ́ ni, ìtíkọ̀ lákàwé tí kò sóró yìí ni. Kò gbà wá nítorí nǹkan méjì bí kò sí pé kí ni láti máa ròyìn títóbi rẹ̀ fún gbogbo àgbáyé. Kò gbà wá fún nǹkan méjì, fún kí ni láti máa jẹ́ ẹni tí yóò máa mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí wọ́n máa kún fún ayọ̀ àti dídùn láti máa yin òun Ọlọ́run wa rẹ̀, láti máa gbéga nígbà gbogbo. Kò gbà wá fún nǹkan méjì bí kò ṣe kí ni láti máa jẹ́ alámòjútó gbogbo tó dá, gẹ́gẹ́ bí ó ṣe sọ ní ọjọ́ kìíní àná wípé òun fẹ́ ènìyàn jọba lórí gbogbo tó dá, láti máa mójútó wọn, láti máa ro wọn, láti máa mú wọn pọ̀ sí, láti máa mú wọn bí sí. Ó dá wa sí kìí ṣe fún nǹkan méjì láti máa gbé nínú ìfẹ́, àṣẹ, ìlànà àtúntọ́ni rẹ̀ àti kọ́ni rẹ̀, láti máa jẹ́ kí ni orísun ìgbàlà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn.
Àti láti jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ fún gbogbo ènìyàn nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé. Ìfẹ́ tó pọ̀ ní ọ̀rọ̀ rẹpẹtẹ, àánú tó pọ̀ ní ọ̀rọ̀ rẹpẹtẹ, èyí tí kò lákàwé, tí kò dákàwé, tí ò dáfijọ́ ni, èyí tó fi gbà wá nípa oore ọ̀fẹ́ tí kìí ṣe nípa agbára, ọgbọ́n àti màtí, àbí nípa pípé àbí mímọ́ àbí nípa yẹyẹ wa, láti mú kí ohun tí ń jẹ́ àlàáfíà Ọlọ́run alààyè, ìfẹ́ Ọlọ́run alààyè, òtítọ́ Ọlọ́run alààyè, ìgbàlà Ọlọ́run alààyè kó wà nínú ọkàn gbogbo, nínú ilé gbogbo, nínú àdúgbò gbogbo, nínú ẹ̀dẹ̀ gbogbo, nínú àdúgbò gbogbo àti ní ìlú gbogbo pẹ̀lú ní orílẹ̀-èdè gbogbo yẹn nígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé pátápátá. Ìdí abájọ àánú tó pọ̀ ní ọ̀rọ̀ tí kò lákàwé, ìfẹ́ tí ọ̀gá tí kò lẹ́gbẹ́ ni pẹ̀lú ẹ̀bí ẹ̀ ti pè àánú àti oore ọ̀fẹ́ èyí tó fi gbẹ èmi àti ẹ̀yin kúrò lọ́gbọ́n tí ń ṣe ìbínú, ègún, èpè, májẹ̀múra, ogun ẹ̀jẹ̀, àwọn anára, àwọn ọlọ̀tẹ̀, àwọn kéré bẹ́ẹ̀ ti pè àwọn abínú ògo, àwọn onílara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Yálà tinú ìdílé tẹ bí tara àbí tàdúgbò àbí tàgbègbè, èmi àti ẹ, ìjẹ́ a sì wà lójú ọ̀nà yìí ìtọ́nà títorí ẹgbẹ́ èmi àti ẹ rà gbọ́. Ìwọ tó bá kọ̀ láti rí lójú ọ̀nà yìí, gba pé kí ni gbogbo tá à ń sọ nípa pé kí ni ìgbàlà Ọlọ́run, ìfẹ́ ńlá Ọlọ́run, ikú àtàjíǹde Jésù Kristi kò lápá kankan lórí ayé rẹ̀. O sì tún wà nínú ewu ìbínú àwọn ẹni ìkà yẹn, ègún, èpè àti májẹ̀mú náà. Àwọn kò tiẹ̀ sí nínú ewu ìbínú yẹn, àwọn kan sì tún wà nínú àmúso ìyẹn, nínú gbèkùn gbogbo tí ń ṣe àwọn ìbínú tí à ń sọ yìí, ìtọ́nà tó gba àwọn ènìyàn fẹ́ kúrò nínú rẹ̀. Yí èrònú rẹ padà láti máa gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Yí èrònú rẹ padà láti máa gbé nínú ìfẹ́ Ọlọ́run. Yí èrònú rẹ padà láti rí wípé kí ni àní gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi ìfẹ́ àìlẹ́gbẹ́ ní bó ṣe fi hàn èmi àti ẹ láti ṣe kéde, láti gbà wá là nípa ikú àtàjíǹde Jésù Kristi, ìfira rẹ̀ rúbọ àti ètùtù tó fira rẹ̀ ṣe ni láti dá fẹ́ ìpa sọ́dọ̀ Ọlọ́run, láti máa gbé ìgbé ayé mímọ́. Èmi àti ẹ, ó yẹ ká jẹ́ ẹni tí Ọlọ́run mọ̀ sí kíni, tí ọmọ fi yangàn, tí ó sì mọ̀ fọwọ́ gbẹ́yà lórí ọ̀rọ̀ wa wípé yes, òun ní ọmọ rere, ọmọ tó ṣe mú yangàn. Sátánì fi àwọn tí ẹ yangàn nítorí iṣẹ́ búburú tí wọ́n ṣe. Ó yẹ kọ́lọ́run kó lè mọ̀ fi àwa náà yangàn lórí iṣẹ́ rere tẹ́nì kọ̀ọ̀kan wá ṣe. Ikú, ìtàjẹ̀sílẹ̀ àti ìrúbọ àti ètùtù tí Jésù fúnra rẹ̀ rú pẹ̀lú àjíǹde rẹ̀, ó yẹ kó lè ṣòṣòro nínú ayé rẹ̀, kí wá sí nínú ayé rẹ̀ nìkan, kí sí nínú ayé mi nìkan, àti nínú ayé àwọn mìíràn pẹ̀lú. Abájọ tó sọ pé ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé, ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ tó kó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Ẹ̀yin ni iyọ̀ ayé, ẹ má jẹ́ kí iyọ̀ yín kó dòbù. Ó ní ó sì jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì mú wa wà jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi Jésù. Orí ìfẹ́ àìlẹ́gbẹ́, àánú tó pọ̀ ní ọrọ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ tó ga ló fi gbẹ èmi àti ẹ kúrò bó ti ṣe ìbínú. Ó wá gbé wa dìde kúrò nínú òkú èyí tí ayé ti pa wá sí, tí àwọn ìbínú ayé ti pa ẹnìkọ̀ọ̀kan wá sí, tí wọ́n ti pa iṣẹ́ ilé ọ̀nà ẹnìkọ̀ọ̀kan wá sí, ìṣerere ògo ẹnìkọ̀ọ̀kan wá sí. Gbọ́, tó bá lè gbé nínú ìfẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ń béèrè nínú rẹ̀ lọ́wọ́ rẹ̀, tó bá lè máa gbé nínú ìlànà rẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń béèrè lọ́wọ́ rẹ̀, tó bá lè máa ní jẹ́ ẹlẹ́rìí ọkàn rere nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé rẹ̀ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe béèrè lọ́wọ́ rẹ̀, má jẹ́ kí n purọ́ fún ọ. Òtítọ́ pọ́nbélé ni Ọlọ́run ní Ọlọ́run, kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀. Ògo tí gbogbo àwọn ọ̀ràn tó yẹ kí wọ́n lò tí wọ́n rò ní, ó ti di lílò fún ọ nínú ìran rẹ̀. Ní ti tèmi, ó ti di lílò fún mi nínú ìran mi. Yẹn pé kálukú wa nínú ìran ẹnì kọ̀ọ̀kan wa, ògo yẹn ó ti di lílò fún wa. Kò sí ẹnikẹ́ni tó ń ṣe kí ni o tó tún lè bẹ́ẹ̀ nìkẹ́ni nínú wa dùn mọ́. Ohun tí mo nílò, ohun tó nílò, ohun tí kálukú wa nílò láti mú gbogbo àwọn tí ń ṣe èyí wá sí ìmúṣẹ, òun náà ni wípé kí ni ká jẹ́ ẹni tó ń gbé ìgbé ayé tó wù Ọlọ́run. Lẹ́yìn ikú, ìjà àti àjíǹde Jésù Kristi, ìfira rẹ̀ rúbọ àti àṣetutù ni, kò yẹ kí èmi àti ẹ ká tún wà ní ẹni tó tún mọ̀ sí kíni, tó tún mọ̀ ṣe ohun tó tún lòdì sí ìfẹ́ Ọlọ́run mọ́.
Jésù ti kú, ó ti jíǹde, kò sí ikú kan tí ó kú mọ́. Wíwá tí ó tún padà wá láti wá kó àwọn àyànfẹ́ lọ ni o. Ọlọ́run ti fìfẹ́ àìlẹ́gbẹ́ ìtọ́ga tó tóbi jọ tí kò lákàwé ti fi hàn. Àánú tó pọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ọrọ̀ ó ti fi hàn. Ó ti fi gba ẹ̀mí àti ẹ̀ kúrò lọ́wọ́ gbogbo tí ń ṣe ikú, ìwà àgàbàgebè, ìwà ọ̀tẹ̀, ìwà búburú, ẹ̀ṣẹ̀ gbogbo pátápátá. Ó ti jí wa dìde láti jẹ́ ẹni tó ṣe kiri o, tó jọ ojúlówó ọmọ òun Ọlọ́run alààyè, láti jẹ́ kiri o, ẹni tó jẹ́ ajogún òun Ọlọ́run alààyè, láti jẹ́ ẹni tó jókòó nínú ààfin ńlá ní ọ̀run pẹ̀lú Jésù Kristi. Ìyókù kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ rẹ̀. Eléyìí kò sí ọ̀nà Àbújá lọ́nà pẹ̀lú eléyìí, ó dájú. Bó ṣe gùn náà ló ṣe kí ni o, ló ṣe sọ̀kalẹ̀. So ó kù sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ṣé orísun ayọ̀ ni mò ń jẹ́ fún gbogbo ènìyàn gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe béèrè? Kí lóhun tọ́lọ́run béèrè lọ́wọ́ rẹ̀? Kí lóhun tọ́lọ́run béèrè lọ́wọ́ mi? Òun náà ni pé ìfẹ́ tó fi hàn mí, òun náà fi hàn padà sí i nípa bí mójútó ohun gbogbo tí ó dá, nípa jíjẹ́ àwòkọ́ṣe rere, nípa jíjẹ́ ẹ̀bẹ́ ti pé ohun àmúyangàn, nípa jíjẹ́ olóòótọ́ nínú gbogbo, nípa jíjẹ́ olódodo nínú gbogbo, nípa níní ẹ̀rí ọkàn rere, nípa jíjẹ́ ní àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, nípa jíjú sóhun títa ayé yìí kò sì mọ wo ohun tí ṣe títí ọ̀run lóòrèlóòrè, nípa kíkúrò nínú gbogbo tí ṣe ìwà búburú àdára gbogbo, kò sì mọ gbé nínú ìwà rere, kò sì mọ rìn nínú rẹ̀ pẹ̀lú, nípa jíjẹ́ ọlọ́gbọ́n, onímọ̀, olóye nínú Ọlọ́run alààyè, má sì jẹ́ òpè, nípa sísàṣàrò nínú òfin àti àṣẹ rẹ̀ lójoojúmọ́. Ohun tó ń béèrè lọ́wọ́ wa lójoojúmọ́ lóòrèlóòrè ni wá ayé rẹ rí, kébì wá ayé rẹ mi rí, kálukú wa ká wá ayé wa níbi yòókù sábà. Ibo ni mo kù sí? Ibo ló kù sí? Ibi tí kálukú wa bá kù sí, kálukú lọ sí kíni o, kó lọ ṣàtúnṣe náà rẹ̀. Nípa bẹ́ẹ̀ a ti rí wípé kíni ìfẹ́ Ọlọ́run tó ga tí kò lẹ́gbẹ́, àánú rẹ̀ tó pọ̀ ní ọrọ̀, ikú àjíǹde Jésù Kristi ni yóò ti mọ gbà wá ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́. Yóò mú kálukú wa pọ̀ ní ògo tuntun lójoojúmọ́. Yóò mú kálukú wa ta ní ọ̀tun lójoojúmọ́ nínú àwọn tí ó sì kíni tí ó jókòó ní ọ̀tún ọwọ́ ọ̀tún lójoojúmọ́ nínú ọ̀run nínú Jésù Kristi ni. Kò sẹ́ni kankan nínú wa tí ó sì kíni o, tí ó gbẹ̀yìn níbẹ̀. Àbí ọ̀gbọ́n tó wí ni, ó ní ó sì jí wa dìde pẹ̀lú rẹ̀, ó sì mú wa wà jókòó pẹ̀lú rẹ̀ nínú àwọn ọ̀run nínú Kristi. Ẹgbẹ́ a wà nínú ayé lóòótọ́ nípa títara ni, ṣùgbọ́n nínú ẹ̀mí a wà nínú Kristi tá a jókòó ní ọ̀run. Abálájọ tí Jésù sọ wípé kíni, bẹ́ẹ̀ bá gbàgbọ́ ẹ ṣe ju ohun tí mò ń ṣe yìí lọ. Abálájọ tí Jésù sọ wípé kíni, ẹ máa gbénu mi, èmi yóò sì máa ṣe kíni, èmi náà máa gbénu yín. Ẹni tí ò gbénu Kristi, tí Kristi ò gbénu rẹ̀, kò lè ní ìwà rere, kò lè ṣèṣe rere, kò lè dá ìfẹ́ padà sọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí Ọlọ́run sì fi hàn. Má sì gbà pé òun ló kọ́kọ́ fẹ́ wa, kì í sábà lákọ́kọ́ fẹ́. So ìfẹ́ yìí lọ gbọ́dọ̀ mọ́ lò. Ara ìfẹ́ náà ni pé kíni, jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀, jẹ́ olótìtọ́ àti olódodo, jẹ́ ẹlẹ́rìí ọkàn rere. Ìtọ́ pé kíni, kò sí ohunkóhun tí wọ́n lè mọ́ sọ nípa rẹ̀ ìtí yóò mú kára kọ́ ta ọ́, nítorí pé kíni, ẹ̀rí ọkàn rẹ̀ ó ń dá ọ láre nígbà gbogbo. Agbára, okun, ọgbọ́n, ìmọ̀ àti àtìmí tí èmi àti ẹ nílò àti lè mọ gbé ìgbé ayé tó wọ Ọlọ́run. Ìtọ́ pé kíni, ìfẹ́ ẹ̀tọ́ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n ni, àánú tó pọ̀ ní ọ̀rọ̀ tí kò lákàwé, tí ò láfijọ́ ni èyí tó fi gbé èmi àti ẹ àìnípa ikú, ìrúbọ àti ìtúsílẹ̀ àti ètùtù àti àjíǹde Jésù Kristi kúrò lọ́wọ́ gbogbo tí ṣe ikú, èyí tí àwọn ègún ìran gbogbo ni, àwọn májẹ̀mú ìran gbogbo, ogun ẹ̀jẹ̀ gbogbo ti gbé wa sí ni, èyí tó ti gbà wá kúrò níbẹ̀, tó sì ti jí wa dìde wọnú àní inú Jésù Kristi lọ nínú àwọn ọ̀run láti mọ̀ pọ̀ ní ọlá, ní ọrọ̀, ní ògo ni láíláí kì yóò sọ nǹkan tó tún ṣe kíni tó tún mú wa padà sí láti lè mọ́ lè gbilẹ̀ nínú ògo yẹn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún àánú oore ọ̀fẹ́ lórí ayé mi. Ìjẹ́ pé kíni, Àánú rẹ tó pọ̀ ní ọrọ̀, ìwọ tó ti fi hàn sí mi ní òní láti tún tayọ sí ju tàtiwá nínú ògo. Àní oore ọ̀fẹ́ tí kò lákàwé tí ó láfẹ́, ìwọ tó ti gbà pátá láti mọ̀ pọ̀ sí ní ògo àti náà nítorí lójoojúmọ́, bá gba ọpẹ́ àti ìyìn.